Ògo ni fún Ọlọ́run Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti tìkọ́ ṣe, ó ń bẹ ní ìsinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé ayérayé àìnípẹ̀kun, láé àti láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo kí gbogbo ẹ̀yin ìyá, mo kí gbogbo ẹ̀yin bàbá tó bá ń wo broadcast. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin. According to the situation and the weather of the environment of your community. Mi ò mọ bí agbègbè bíi tẹ́ ẹ wà bó ṣe rí, bóyá àárọ̀ ni, bóyá ọ̀sán ni, bóyá alẹ́, bóyá ìrọ̀lẹ́, bóyá òru, òru gànjọ́ tàbí àfẹ̀mọ́júmọ́. Ṣùgbọ́n gbogbo ọkàn tó ń wo broadcast yìí lọ́wọ́lọ́wọ́, tó ń bá wa fi ẹ̀mí rìnrìn àjò, tó dẹ̀ ń ṣàdúrà pẹ̀lú wa lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ìfọkànbalẹ̀ gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáyé, gbogbo ẹ̀dá tó ní inú dídùn láti rí ọjọ́ ògo fún ilẹ̀ Yorùbá, mo gbàdúrà fún èmi àti yín pé ìṣẹ̀dá wa kò ní gbàbọ̀dé o. Ẹ gbọ́ o, agbára mẹ́rin ló hàn gbangba gbangba tí gbogbo ojú rí tó di ilé ayé mú. Agbára kínní, wọ́n ní afẹ́fẹ́; ìkejì, iná; ìkẹta, erùpẹ̀ ilẹ̀ tó fi ṣẹ̀dá tèmi tìrẹ; ìkẹrin òní omi. Agbára mẹ́rin yìí náà ló di igun mẹ́rin o tó di ayé mú. Àwọn kan pè ní òpó márùn, àwọn kan pè ní òpó mẹ́ta, ṣùgbọ́n àmọ́ pé igun mẹ́rin ó ṣe kókó nínú ayé. Igun mẹ́rin ni yàrá ní, igun mẹ́rin lé ní o. Kódà igun mẹ́rin ní ibùsùn ènìyàn, bẹ́ẹ̀ ni igun mẹ́rin ní sàárè máa jẹ́ láyé. Ẹ gbọ́ o, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ ò kì í ṣe alábọ̀dé, tí ẹ ò kì í ṣe onísọkúsọ, tí ẹ ò kì í ṣe aládàánìkànjọpọ́n ayé, tí ò bìkítà bọ́mọ ẹgbẹ́ ẹ ṣègbè kóun ṣáà ti jẹ kọ́ ṣáà ti rí òun. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ sì gbé mímọ́ dání fún ìran Yorùbá, tí ẹ ò dẹ̀ ṣetán àti gbàbọ̀dé, tẹ́ ò sì ní gbàbọ̀dé, mo gbàdúrà fún yín o, igun mẹ́rin ayé kò ní bá mi jà, kò ní bá yín jà. Màmá tó ń wò mí, bàbá tó ń wò mí, bùrọ̀dá, sìstá tó ń gbọ́ wa ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mo sọ léni o, ó di àṣẹ. Mo wí pé gbogbo ẹ̀dá tó torí mi gbàbọ̀dé, tó torí rẹ gbàbọ̀dé, tó sọ̀rọ̀ mi láìdá, tó sọ̀rọ̀ rẹ láìdá, tó rojọ́ rẹ níbi níwájú olóore, tàbí tó ń gbèrò àti já mi bọ́ tàbí já ọ bọ́, mo gbà ládùúrà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, igun mẹ́rin àgbáláyé á bẹ̀rẹ̀ sí ní ṣe lòdì sí wọn. Igun mẹ́rin sàárè á bẹ̀rẹ̀ sí ní sáré pè wọ́n. Igun mẹ́rin ilé á kọ̀yìn sí wọn o. Igun mẹ́rin yàrá á ní wọn lára. Igun mẹ́rin owó kò ní jẹ́ kí wọ́n rójú èrè owó. Bẹ́ẹ̀ ló máa rí oṣù mọ́ gbogbo ọkàn tó ń sọ wípé kí Yorùbá dúró tí ò dẹ̀ gbàbọ̀dè, mo gbàdúrà fún gbogbo wa wípé igun mẹ́rin ayé á kọjú ire sí wa. Igun mẹ́rin tètè dé inú sàárè kò ní sáré pè mí, kò ní sáré pè ọ́, ó di ilé àwọn ọ̀tá wa. Igun mẹ́rin yàrá kò ní ní mí lára, kò ní ní ọ lára. Igun mẹ́rin ilé kò ní kọ̀yìn sí ọ. Igun mẹ́rin owó kò ní kọ̀yìn sí mi, kò ní kọ̀yìn sí ọ. Àrà jíjẹun, àríbá ti ṣe, àárọ̀ náà gbé wa, àwa la máa borí láìpẹ́ láì jìnnà. Ilẹ̀ ológo tá à ń wò, tá a ti fẹ́ wọnú ẹ̀, tá a dẹ̀ máa wọnú ẹ̀ yìí, àtèmi àti ẹ̀ àjọ máa wọbẹ̀ ní o. Ẹ wá gbọ́, ẹ gbọ́ sà, ẹ gbọ́ mà. Mo sọ ó di àṣẹ o, lọ́lá àwọn tó ní kí n máa wí, lọ́lá ọjọ́ tí mi ò mọ̀ bóyá mo wà lágbede méjì ayé ni tàbí mo wà láyé àbí mo wà lọ́run, lọ́jọ́ tí ẹ̀rù bà bàbá tó bí mi sáyé, lọ́jọ́ tí ẹ̀rù bà ìyá tó bí mi sáyé nítorí májẹ̀mú ìpè, lọ́jọ́ tí mo tún lo ti ọjọ́ tí a fi ìwo tí a fi da òrùlé mi lórí, tí kìí ṣe irú òróró góyà tẹ́ ń tà tàbí tẹ́ ń rà lọ́jà, mo fi sọ̀rọ̀. Tó bá jẹ́ pé òótọ́ ni àwọn ọ̀rọ̀ wọ̀nyí, gbogbo ẹni tó jẹ́ pé gbogbo èrò tiẹ̀, gbogbo èròǹgbà ẹ̀, bí Yorùbá ṣe máa di ẹrú, bí Yorùbá ṣe máa padà sẹ́yìn, bí Yorùbá ṣe máa tọrọ jẹ, bí èmi àti ẹ bí a ṣe máa wà bí aláìsí, òun ni èrò wọn, ojú ọjọ́ á bẹ̀rẹ̀ sí ní bá wọn jà. Ẹ ṣe mú kí gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ láàárọ̀ yìí torí wípé December, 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 last week, last week, last week, gbogbo wa là ń gbọ́ wípé 2022 ẹ December náà ló dẹ̀ parí tán yìí. Ẹ dẹ̀ mọ̀ pa òsùn ọjọ́ ọdún tọ́pọ̀lọpọ̀ ń jẹ chicken lé. Bàbá wà pẹ̀lú mi lẹ́kọ̀ọ́ ń bí, àwa náà wà níbi tá a ti ń sáré káàkiri, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ń wá ṣubú wa, ṣùgbọ́n ẹni tọ́lọ́run mi gbèrò tẹ wá ń sọ pé kò ṣubú, ìyẹ́ lẹ́yìn yóò máa wò lẹ́yìn ẹyẹ, kíní kan ò lẹ́yẹ ẹ mú. Ṣèbí Ọlọ́run ọba ló gbé mìíràn dà sílé ẹṣin, ọba tó gbẹ̀gbọ́n lọ́wọ́ Ísọ̀ tó gbé fún Jákọ́bù, ta ló fẹ́ sọ pé kò ṣe dáa? Ẹyẹ ọ̀kín tẹrí yẹn kò fẹ́ ìyàwó fọlọ́run ọba, kọ́lọ́hun tó fún láṣọ tó rẹwà gan láàrin ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ. Ẹ wá gbọ́, Àṣà ò gbàyàwó Ọlọ́run kó tó fóun láṣọ tí ò bá gbà mú. Ọmọ Yorùbá, Ọlọ́run ètò lọ́lọ́run tó ṣayé míì ní rere. Ọlọ́run ètò lọ́lọ́run ọba tó ṣayé gbogbo wa sí rere. Àwa ò kì í ṣọmọ bàbá olówó, a ṣiṣẹ́ ká lè rọ́ ọjọ́ lọ ni. Wá gbọ́, ìyá ẹ̀ lè lówó lọ́wọ́ kí bàbá ẹ̀ lẹ́sìn lẹ́kan. Nazareth àpótí ẹ̀rí, bó bá gbójú lé wọn ó tẹ́tàn mà ní mo sọ fún ẹ̀yẹn. Ẹja kò mẹ́ ẹ kò kọlà, ó yàtọ̀ síra wọn, kò jọra. Ohun tí ò jọra ò ní jọra láyé. Bódà ṣe hùn kí èèyàn kó ṣe ìlara ọmọ ológo tó lójú yín báyìí, ògo ẹ̀ máa tàn. Kí ló mú mi sáré sọ̀rọ̀ tí mo sọ yìí? Mo mọ̀ wípé by January 1st, before January 1st, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ rí i pé mo rẹ́rìn, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́, gbogbo ẹ̀yin tẹ̀ lọ́kàn pẹ̀lú wa pélé Yorùbá kò ní dẹrú. Àwo ò bá ìjọba jà, àwo ò bá gọ́fìmẹ̀ntì jà, àwo ò bólóṣèlú jà, àfàwọn tó bá fẹ́ bá wa jà tó dẹ̀ máa rí yọnu lọ́fi sọ wípé kò gba gìrìgìrì gbogbo ohun tó lúwa yóò ṣe. Àwo ò bẹ́nìkan jà, bẹ́nìkan bínú, ṣùgbọ́n ẹni tó bá lóun fẹ́ dúró dè wá lójú ọ̀nà nígbà tá à ń rìn ni pé bí ìlú á ṣe dára, bí ìlú á ṣe tòrò, bí ayé àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ kọ́ ilẹ̀ Yorùbá tó ń jìyà jákèjádò òkè òkun, tára ti ní tó fẹ́ padà sílé, bó ṣe máa délé láyọ̀, tí wọ́n á dẹ̀sùn, tí wọ́n á lálàáfíà, tọkàn wọn á balẹ̀. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ìrìn yìí làwa rìn, ẹni tó bá lóun fẹ́ dí wa lọ́wọ́, ọjọ́ á fi wọ́n ṣoúnjẹ. By January 1st, a ní wà nínú ìrònú lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Èmi ò mọ bọ́lọ́run ṣe fẹ́ ṣe o, ṣùgbọ́n Ọlọ́run á lo àwọn kan. Mi ò ní sọ̀rọ̀ jù. Kí ló fà á tí mo fi ní let's keep the prayer line on for bàbá wa Májàsọ́lá Ìgbòho? Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, mi ò rò wípé ó ní ọjọ́ kan tẹ́ ẹ gbọ́ rí tí mo bú bàbá Májàsọ́lá. Mo sọ̀rọ̀ yìí, ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá lè bá mi pe bàbá Májàsọ́lá ọ̀dọ́, a ti padà díjọ́ sọ̀rọ̀, a ti padà díjọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá lè bá mi pè wọ́n, tẹ̀dẹ̀ lè má bá mi gbàdúrà fún wọn wípé wọn ò gbọ́dọ̀ ṣubú lójú ẹni tó fẹ́ràn wọn, ẹ máa bá mi gbàdúrà fún wọn. Ẹ wò ó, ẹ gbọ́ dáadáa, àwọn ẹ̀dá kan wà, wọn ò kì í dédé yọmi lójú. Bó ti lè hùn kó ló lágbára tó, bó ti lè hùn kó ló jẹ́, bó ti lè hùn nǹkan kí nǹkan tó lè hùn kó pera ẹ, àwọn ẹ̀dá kan wà, Ọlọ́run tó ṣe ẹ́ lálágbára, bó ṣe ṣe wọn, ò gbọ́dọ̀ gbomi lójú wọn. Ọ wà lóbìnrin, wọ́n pọ̀ lóbìnrin gan, bẹ́ẹ̀ náà ló wà lọ́kùnrin. Ẹ gbọ́, ọ̀gá bẹ́ẹ̀ tí ń wo yẹn kò ní ipá o, ṣùgbọ́n ṣá, ẹni tí ọ̀gá bá torí ẹ̀ sánkún, àrá ló máa ń parọ́ wọn. Bó yẹ lórí ẹ̀, kò ní yẹ lórí ẹbí ẹ̀, kì í tiẹ̀ sábà yẹ lórí wọn, àfi tí wọn ò bá gbọ́ igbe ẹkún ẹ̀. Ó dẹ́ lẹ́ẹ̀kejì tí bàbá Májàsọ́lá máa ń fẹ́ bá mi jà. Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, súnmọ́ bí. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń gbọ́ mi, ẹ ò ní ṣubú lójú arín ni o. Ìdí tí mo fi sọ̀rọ̀ yìí ni pé ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Lẹ́ni program tó yẹ kí n ṣe ni pé kí n sọ wípé ẹ̀yin èèyàn, èmi yọwọ́ nínú anything Yorùbá Nation o. Ohun tó yẹ kí n sọ lẹ́ni nìyẹn, ṣùgbọ́n ẹ̀fún kì í mọ́jọ́, ìdì kì í di bàrà. Iná ta bá dá fẹ́yẹ gúnugún, ẹyẹ mi lọ́ máa fi sun jẹ. Àfọlá àfọlá ní tó bá tún di ọ̀la, á tún di àfọlá. Èdì kì í mú Elédùmarè lálẹ́ di ọ̀run, ọjọ́ kì í yọ kó gbàgbé àṣẹ sílé. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, ọ̀tá ò ní ṣàṣeparí lémi àti ẹ lórí, ọ̀tá ò ní ṣàṣeparí lé bàbá Májàsọ́lá lórí. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan gbà kan tí mo ní pé bàbá Májàsọ́lá máa fìbínú pè mí. Ọ̀rọ̀ yẹn rú mi lójú, but mo padà gbé mọ́ra torí pé kò tó alẹ́ ẹjọ́ yẹn. Wọ́n jẹ́ nìkan tó máa ń sáré bínú, tó bá dẹ̀ ti bínú, tó bá ti rí nǹkan tó ń fa ìbínú yẹn, wọ́n máa ń sábà wálẹ̀. Mo like wọn fún yẹn. Wọ́n jó nínú fùfù. Wọ́n pè mí jọ́ yẹn, wọ́n fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ bí ègún, but mo pa mọ́ra. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, lè pè wọ́n. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ mọ̀ wọ́n dáadáa, lè pè wọ́n kẹ́ béèrè. Mo fẹ́ kẹ́ béèrè. Ẹni tó bá fẹ́ ṣàbòsí ló máa ń sọ pé ẹ má jẹ́ kó gbọ́. Ẹ béèrè, ẹ béèrè. Ẹ rí i pé mo ti yọ fọ́tò mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lórí WhatsApp, ẹ rí i pé mo ti yọ fọ́tò èmi tí mi àti bàbá Májàsọ́lá tá a jọyà. Fọ́tò tí mo gbé síbẹ̀, orí Odùduwà àti àwọn Orímọládé àti Babalọ́lá àti àwọn Awólọ́wọ̀, Màmá Fúnmiláyọ̀ Ransome Kuti tí mo ti ń lò tipẹ́ káriwo Yorùbá Nation tó tó yìí, mo ti dá padà sá.
Èrè Mọ́remí.
Thank you, sir. Mo ti dá padà síbẹ̀ because ó dàbẹ́ ni pé àwọn kan believe pé tó bá jókòó pẹ̀lú bàbá Májàsọ́lá, ogun ayé wọn ti ṣẹ́. Meanwhile, iṣẹ́ ènìyàn òun ló máa ń sọ̀rọ̀ fún yàn. So àwọn tó wá ń rí bíi threat pé mò ń lo fọ́tò Májàsọ́lá yẹn, bóyá Májàsọ́lá ló sọ wọ́n di star, I don't know, but Ọlọ́run lèmi gbọ́kànlé. Àwọn tó ń rí bíi threat, ó dàbẹ́ ni pé wọ́n ń gbin nǹkan tí ò da síkùn bàbá yẹn sí mi.
Kí n tó mọ bàbá Májàsọ́lá, kí n tó mọ̀ wọ́n, mo ti ń ṣe ilé ayé mi. Mi ìdẹ̀rù kí mo mọ̀ wọ́n kọjá ẹ̀kan, ṣùgbọ́n iṣẹ́ wọn tí wọ́n ń ṣe òun ló mú kí mi resign. Wọ́n kọ́ ilé fún mi, wọ́n kọ́ chọ́ọ̀chì sínú àjà. Ìyàtọ̀ lọ ń lò fún mi kọ́ lọ́ọ́ máa bá mi kẹ́. Màmá náà ń wò mí, but tinútinú wọ́n lè má fẹ́ sọ̀rọ̀. Ẹ gbọ́ mi dáadáa, mi ò kì í ṣe ẹni tó jẹ́ wípé ọ̀rọ̀ Yorùbá Nation ló sọ mí di celebrity àbí tó sọ mí dẹni tí wọ́n ń rí lórí afẹ́fẹ́. Ẹ lọ check profile mi. Èmi lè má gbalẹ̀ ayé kiri o, mo lè má pọ̀ kiri rẹpẹtẹ o, but àwọn díẹ̀ díẹ̀ wọ́n mọ̀ mí. Ọlọ́run dẹ̀ ń tọ́jú mi kó tó di pé Yorùbá Nation bẹ̀rẹ̀. Àwọn tó jẹ́ pé Yorùbá Nation ló fi star, àwọn tó jẹ́ pé gbà tí Yorùbá Nation jáde la tó rí orí wọn, lọ́ tó rí fídíò ṣe, wọ́n mọ́ra wọn o. Ẹ jọ̀ọ́, mi ò fi Yorùbá Nation dìde o. Àwọn tí mo kó wọnú Yorùbá Nation wọn ò kéré. Ẹ tún lọ béèrè dáadáa tẹ́ bá dábẹ́kúta, láàrin àwọn tó dúró takuntakun dọ̀la, wọn ò lè ka ẹni mẹ́ta kọ́ tó sọ pé Sunday Igboho. Nípasẹ̀ mi ni wòlíì yẹn ló fi padà dé ẹni tó dúró fún Yorùbá Nation, àtòun àtàwọn èèyàn ẹ̀. Kò dẹ̀ kéré nínú àjò. Ẹ lọ béèrè dáadáa lógùn State. Tí mi ò bá ní nǹkan dáadáa, tí mi ò bá nínú dáadáa fún bàbá Májàsọ́lá àbí fún iṣẹ́ ìránṣẹ́ màmá Akin, màmá wa Onítìrí àbí bàbá wa Akíntóyè fún nǹkan tó ń ṣe lórí ọ̀rọ̀ pé ilẹ̀ Yorùbá, mi ò ní gbèrò èèyàn bẹ́ẹ̀ dìde. Mi ní lọ wárò àwọn bàbá báyìí, mi ní lọ wárò àwọn bàbá báyìí láti gbé wọn dìde pé kí ọkàn àwọn màmá wa, àwọn bàbá wa, kọ́kàn wọn lè balẹ̀. Èmi ò kì í ṣe alábọ̀dé o. Ẹ̀yin tó yẹ pé oníjẹkújẹ ní tẹ́bílì pẹ́ mọ̀rọ̀ ṣẹ́ni tẹ́ bá ti rẹ́ni tó yẹ pé kó kàn ṣáà máa béèbú, kó máa béèbú, kó máa gapá apá tí ò sí ń bẹ̀, ìgara chicken níwájú òró gbígbóná, ẹ fura sírú ẹni bẹ́ẹ̀. Ẹni tí ò bá ti ní ọ̀rọ̀ kan la kì í sọ. Ẹ̀yin tẹ́ máa ní kéèyàn má sọ̀rọ̀, kéèyàn má bínú, kéèyàn má ṣépè, wáì tẹ́ ò ṣe kí ń bá wọn náà sọ̀rọ̀? Tó wá di pé bàbá Májàsọ́lá tó wá pè mí immediately tá a parí program lánàá sá, call bàbá Májàsọ́lá ló orí fóònù mi. Mo tiẹ̀ ṣe ń kí wọn, mo ṣe ń sọ̀rọ̀ pé bàbá, ah, ohun tí bàbá sọ̀rọ̀, ìbínú ní lẹ́sẹ̀kẹsẹ̀, ó dùn mí gan o. Ẹlẹ́ẹ̀kẹta kò ní ṣẹlẹ̀, òun ló yẹ kí n sọ̀rọ̀ yìí. Ó yẹ kí n sọ lé ní pé ẹ̀yin tẹ́ bá ń pera yín Yorùbá Nation, ẹ mọ ibi tẹ́ máa kórí gbà o. Èmi o, ọmọ Yorùbá ni mí, ọmọ kọ Yorùbá ni mí. Mo mọ bàbá mi, mo mọ̀lú bàbá mi, mo mọ̀lú ìyá mi, lápá ọ̀tún lápá òsì, Yorùbá ni mí. Ìwọ tó bá nínú bí ẹ pé èmi ló wá kù tó wá fẹ́ ṣèdájọ́ kan fún, dán iṣẹ́ ọwọ́ ẹ wo. Gbogbo ẹran kọ́ lè jò ń jẹ, ṣùgbọ́n mi kò ní ṣẹlẹ̀. Mi ò ní tí mo ti ń kọ́, mi ò ní bàjẹ́ torí àwọn ọmọ àlè, àwọn lórí burúkú, àwọn tí ò ní kú síbi táṣọ wọn wà. Kí dẹ̀ nìkan tí bàbá Májàsọ́lá máa sọ? Bàbá Májàsọ́lá ní àwọn gbọ́ pé mò ń attack bàbá Èkìtì. Mo ní bó lè mi àti bàbá Èkìtì ọwọ́ akútọ̀ gan àkírà. Mi ò wọn ò mọ̀ mi rí, mi ò mọ̀ wọ́n rí, mi ò lè sọ tó bá rí program mi online. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Mi ò mọ nǹkan tí mo ṣe fáwọn olórí burúkú kan tó yẹ pé gbogbo ìgbà lọ́lọ́ ń sọ̀rọ̀ mi láìdá fún bàbá Májàsọ́lá. Iná tọ́lọ́run bá dẹ̀ ti tàn ní o, iná lẹ́pà lẹ lè pa. Iná tẹ bá tàn sínú yàrá yín lẹ lè pa o. Wọn kì í pa ní òṣùpá lálẹ́ di ọ̀run o, wọn ò dẹ̀ kì í pa ní òrùn lọ́sàn-án gọrígọrí. Ẹ lè paná Elédùmarè o, tó rẹ́yìn kọ́ lẹ tán. Kò sí bẹ́ẹ̀ tí lè lẹ́mọ̀ ṣe tó, kò ní jọra fún yín. Ẹ máa padà, ó máa padà burú fún yín ju ìbẹ̀rẹ̀ yín lọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pe Májàsọ́lá, tẹ̀ ń sọ̀rọ̀ mi láì dá lójú ẹ̀, ẹ̀yin tẹ̀ ń follow me for the past 1.5 to 2 years, níjọ́ tí mo ti ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation yìí, ta lẹ rí tí mo sọ yàtọ̀ sí Májàsọ́lá? Ta lẹ rí tí mo sọ̀rọ̀ ẹ̀ láì darí? Ta lẹ rí tí mo dìtẹ̀ ẹ̀ rí? Lẹ́yìn pé gbogbo ẹni tó bá ń dalẹ̀ Yorùbá láàmú, Olúwa dalẹ̀ ayé wọn láàmú. Kí dẹ̀ ní nǹkan tẹ́ ní mo ṣe tẹ́ ló ń sọ fún bàbá Májàsọ́lá? Kí lẹ ló ń sọ fún? Ohun tẹ́ ló ń sọ náà ni wípé ẹ rọ́rọ̀ sọ, ẹ rírọ́ pa, ẹ tiẹ̀ wá ṣẹlẹ́yà pátápátá. Ọlọ́run tó fẹ́ bójú yín jẹ́, ó jẹ́ kẹ́ ṣẹlẹ́yà. Ẹ rírọ́ pa mọ́ mi. Ẹ ní pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó play program mi níbi tí mo ti ń attack bàbá lẹ́kìtì pé bóyá wọ́n fẹ́ ṣe fundraising kan. Ẹ rí kí n gbá account sórí social media ni. Àwọn tọ́lọ́run bá fọwọ́ tọ́, tó bá fẹ́ ṣàánú mi, kó pè mí, màá fún wọn l'account mi. Ẹ rí kí n gbá account wá sórí social media. Àwọn tó ń gbá account fún yín mọ́ra wọn náà. Tọ́lọ́run ò bá rán ẹ sí mi, má jíṣẹ́. Tó bá dẹ̀ lọ́lọ́run rán ẹ wá tí mo ti gbẹ̀ ẹ́ gbọ́, tó wá fẹ́ jíṣẹ́ òdì, ẹni tó ló rán ẹ wá yẹn kò ní jẹ́ kó bọ́. Ok, wọ́n ní bàbá Èkìtì ṣe fundraising fáwọn kan pé láti torí gbogbo nǹkan tí bàbá yẹn fi sílẹ̀, pé àwọn nǹkan kan ń bàjẹ́ àbí nǹkan kan, pé wọ́n ní ìrànlọ́wọ́ fáwọn kankan tó yí wọn ká àbí nǹkan kan, pé bàbá Èkìtì wá ń ṣe fundraising fún wọn, pé mi wá attack bàbá Èkìtì. Ẹ jọ, ẹ̀yin tèmi, ń bolẹ̀ gbọ́ tí mo ti attack bàbá Èkìtì rí? Yàtọ̀ sí bàbá Èkìtì, ta ni mo attack rí? Ta ni mo sọ̀rọ̀ ẹ̀ láìdá tí mo dárúkọ ẹ̀ rí? Even àwọn tí ò bá wa pariwo Yorùbá Nation.
Mi ò ríran rárá bí mo ṣe wà, mi ò tiẹ̀ lè rí bí comment kankan kà. Ẹ ṣàfọ ìwọ tó bá wọn kó fọkàn wà pẹ̀lú wa, fọkàn wà pẹ̀lú wa. Now, ẹ wo Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ program tẹ́ máa ń wò yẹn, àǹtí yẹn wọ́n máa ń wo program mi tẹ́lẹ̀. Mi ò bá wọn sọ̀rọ̀ rí, mi ò pè wọ́n rí, mi ò mọ̀ wọ́n rí, wọn ò mọ̀ mí rí, yàtọ̀ sí kí n rí program wọn tó bá ń ṣe. Mi ò dẹ̀ rí nǹkan tí ó lè fa kí èmi àtàntí yẹn ká wá wojú ara wa débi pé ẹ máa sọ pé a ò sọ. Ṣé ní tẹ́ ẹ bá sọ̀rọ̀ lẹ́ máa sọ pé ẹ fẹ́ wojú ẹ̀ ni? Ah, ẹ̀yin ọmọ Yorùbá, a ní láti kíyè sára. Ẹni tó bá ṣe yín lóore ó ṣe máa ń di ọ̀tá yín. Ẹni tó bá ní ọkàn ire fún yín, ó ṣe kò dẹ̀ ní dá fún yín. Ah, nǹkan tẹ́ fẹ́ láyé ẹ ò ní rí o, tẹ́ fi máa kúrò láyé. Gbogbo ẹ̀yin alábọ̀dé, ẹ̀yin ẹrú òyìnbó, tá bá ti sọ pé a ò ní sọ̀rọ̀, ẹ máa ń rò pé ẹ gbọ́n, ẹ máa ń rò pé ẹ burú. Ẹ ní pé kúrò láyé lágbára Ọlọ́run lọ́la àánú kan ni o. Mi ò léwé, mi ò légbò, èmi ò ń pààyàn, mi ò mọ̀yàn pa, mi ì mọ̀ bọ́yìn o. Ṣùgbọ́n nǹkan tó jù bọ́n lọ, tẹ́ni tó gbébọn dání gan kò ní mọ ibi tó máa dojú ìbọn kọ. Mo ní. Ẹ jọ, ẹ ṣọ́ ara yín gidi gan. Ẹ mọ bí tẹ máa ṣe wèrè yín gbà. Ẹ má dárúkọ mi lọ́dọ̀ bàbá Májàsọ́lá mọ́. Mo dẹ̀ ti yọ fọ́tò wọn kúrò nínú fọ́tò mi. Ẹ lè rí fọ́tò mi àti Ìgbòho anywhere. Ó dàbẹ́ ni pé Ọlọ́run gan kọ́ mi ni, because Ọlọ́run ó ní sinmi lẹ́yìn ènìyàn. Má fi ènìyàn ṣe ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé. Kì í dẹ̀ ṣe kí mo fún wọn ṣe ìgbẹ́kẹ̀lé. I just see him as a model. I just see him as an activist. I just see him as a generous human being, ẹni tó jẹ́ pé kò ro ti ẹnìkan. That's why tí mo fi lo fọ́tò wọn CDP mi. Mo dẹ̀ ti yọ fún yín báyìí. Mo ti yọ, mo ti jókòó sẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ mi, ṣùgbọ́n Ọlọ́run máa jà fún mi. Gbogbo yín lẹ máa ṣe lẹ́yà. Bàbá Májàsọ́lá ó sì máa pè yín náà tó máa gbé yín ṣépè. Mi ò mọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ rí. Wọn ò pè mí rí, wọn ò gba program lọ́wọ́ mi rí. Báwo ni mo ṣe máa ní pé kí wọ́n lo program mi lórí program wọn? Àtìgbà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí wọn ò ti wo program mi mọ́, ẹ jẹ́ kí n sọ. Ìgbà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí King Saheed Òṣùpá, tí mo dẹ̀ jáde fún wọn pé à Òṣùpá tèmi mọ̀ láyé ìgbà tá a ṣe ń kọrin káàkiri, táwọn Àlímọ̀ṣọ́ celebrate mi ní Olúfimọ́nà of gospel music, Òṣùpá ò takò mí. Wọ́n tiẹ̀ fẹ́ kí mi àti Wazobia Films and Record, wọ́n fẹ́ kókó Òṣùpá báyìí náà lọ́ọ́ fẹ́ kó Òṣùpá kọlu máa yẹn torí mi ń gbà yẹn. Wọ́n dẹ̀ bá sọ̀rọ̀, ó dẹ̀ gbójú ń bẹ̀, ó dẹ̀ gbàdúrà. Àwọn kan tún gbówó lọ bá pé àwọn fẹ́ jẹ́ Olúfimọ́ of gospel music, kò fún wọn, toró gbọ́ pé ọmọkùnrin kan wà níbì kan tóun náà ń kọ jùjú, tó ń kọ gospel, tó ń kọ àríyá, tó ń kọ kérúbù. Ó dàbẹ̀ ni pé lóun Olúfimọ́. Mo dẹ̀ fọlúfimọ́ lẹ̀, mo ní Olúfimọ́ náà of gospel music ni mo bá dúró. Àti ìgbà yẹn gan mi ò ráàyè, iṣẹ́ wòlíì ò fún mi láàyè gbogbo yẹn. Mo ní Òṣùpá tèmi mọ̀ kì í ṣe oníkébékébé. Bàtà pé Òṣùpá ti gbowó lọ́wọ́ Tinubu, ti gbowó lọ́wọ́ àwọn kan, ló ti fẹ́ máa ṣe campaign fún àwọn olóṣèlú pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, Òṣùpá out of four people, Òṣùpá tó jẹ́ èèyàn gbowó. Ah, mo ní àǹtí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo sọ̀rọ̀ ńgbà yẹn lóòótọ́. Mo ní ẹjọ́ tó lọ lọ́hùn, ẹ count Òṣùpá out, kò kí n ṣe oníkóbókóbó. Tó bá gbowó iṣẹ́, èèyàn lè gbowó iṣẹ́ lọ́wọ́ anybody kó lọ ṣe. Ìyẹn ò sọ́ di ọ̀tá ẹni yẹn, ìyẹn ò sọ́ di ọ̀tá ẹni yẹn, kò sọ́ di ọ̀tá opposite. Inú obìnrin jìn gan, inú tó gbọmọ ṣóun ni ò ní gbàṣírí. Bẹ́ẹ̀ náà wà nínú ọkùnrin tó ṣọkọ lórí obìnrin bẹ́ẹ̀. Inú èèyàn jìn. Wọ́n lè gbowó business, wọ́n lè gbé, ẹ lè like anybody kẹ́ fi business lọ, tó bá nídìí ẹ̀, tó bá fẹ́, tó bá rí pé owó yẹn wà attractive, tó máa tán ṣòro àwọn tó wà láyìíká àwọn, àbí tó máa tún mọ́ àwọn tó wà láyìíká àwọn wà happy, ó lè ṣe torí wọn. Ìyẹn ò sọ wípé ó ti di tiyín nítòótọ́. Àìmọye tó ń báyàn rajà tó tún padà wá pààyàn. Mi ò sọ pé kírú ẹ̀ ṣẹlẹ̀ sí bàbá yẹn àbí pé irú èèyàn bẹ́ẹ̀ ni bàbá yẹn. Mo fẹ́ kẹ́ ṣí ọgbọ́n inú kẹ́ fi bá mi rìnrìn àjò láàárọ̀ yẹn jọ. Bàbá yẹn kàn máa sọ̀rọ̀ ìṣẹ́jú 2 ni wọ́n tún ti ń bá rìn àjò wọn, tó ló níṣẹ́ tí gbogbo ọmọ Yorùbá rán wọn. Bọ̀tẹ́ tó bá fẹ́ parọ́ alẹ́lẹ́rìí òun wà lọ́rùn. Program lèmi àti bàbá yìí ṣe, àbí tèmi àti Samba gan ṣe, tá fi sọ̀rọ̀ òdì sí Ìgbòho rí? Ọ ní pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Mo ní kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lo program mi láti máa attack bàbá lékè. Ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ yé mi, orí ọ̀tá mi fò lọ ni. Mi ò tiẹ̀ kò bí ẹni pé kò yé mi. Ó dùn mí gan o. Èmi ò ní nǹkan kan o, mi ò ní nǹkan kan o, ṣùgbọ́n Ọlọ́run kà mí sí nǹkan. Ọlọ́run á dẹ̀ fi nǹkan tó ń kà mí sí yẹn á fi hàn yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń robi sí mi. Ọ̀rọ̀ yẹn bí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nú pé àwọn sọ̀rọ̀, mo sọ̀rọ̀ lé, mi ò dẹ̀ bá wọn jà, mo kàn analyse fún wọn ni. But àǹtí yẹn, láti ìgbà yẹn mi ò kí ń rí wọn kọ́ wo program mi mọ́, mi ò kí ń rí wọn kọ́ comment ní program mi mọ́. Mi ò dẹ̀ fi bínú. Àtìgbà yẹn mi ò pè àǹtí yẹn, but àwọn program wọn tí mo bá rí tó bá wà interesting, tàbí tó bá ń bá màmá Onítìrí sọ̀rọ̀, mo lè máa wò wọ́n.
Àná gan mi ò ráàyè wo program tẹ sọ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lò, pé wọ́n lo fídíò mi ń bẹ̀, pé mi ń attack bàbá lẹ́kìtì. Ọlọ́run ló máa dá fún yín o, ẹ ní mórí bọ́ ní ìtẹ́ ṣe yìí. Ọ̀rọ̀ yẹn dùn mí. Wọ́n sọ fáwọn tó wà ní group mi pé bàbá Májàsọ́lá máa ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí wípé, ah, kò rí bẹ́ẹ̀ o, èèyàn dáadáa ní o, kò kí ń ṣe èèyàn kéèyàn o, àwọn kan ló ń ṣiṣẹ́ yẹn o. Bóyá àwọn kan rí i pé mo ti ń close mọ́, wọn ò fẹ́ kí n close mọ́ lọ́ ṣe ń ṣiṣẹ́ yẹn. But alágbára náà wọ́n gbọ́dọ̀ ṣọ́ra, torí nǹkan tó wà nílẹ̀ yìí ó ti dé tán. Anywhere ló dẹ̀ lè land sí. Ibi tó dàdẹ̀ ní òkè máa já wa sí. Ṣùgbọ́n ṣá, ká má máa sáré bínú. Wọ́n ní Bíbélì náà ní yára láti gbọ́rọ̀, ṣùgbọ́n lọ́ra láti fèsì. Ó wù mí tọkàntọkàn kí n sọ lẹ́ni wípé èmi sì máa ma ṣe program lórí ìṣẹ̀ṣe o, lórí ewé àtegbò, lórí àwọn akíkanjú wa nílẹ̀ Yorùbá, lórí Orímọládé, lórí Ọ̀ṣọ́fà, lórí Babalọ́lá. Ìyẹn gan mi ò lè parí ẹ̀, bóyá tó ló ti pẹ́ tí mo ti ṣe gan lọ́lọ́ ń ṣe fún ẹ̀yin olórí burúkú láyè láti lọ́ọ́ máa bà mí jẹ́ níwájú Ìgbòho. Ó dàbí ẹni pé mo ti fèsì ọ̀rọ̀ kẹ má bàa dẹ̀ kó àwọn warrior sí wàhálà lójijì, kẹ má bàa káwọn tẹ̀ ń pè ń warrior, kẹ má bàa kó wọn sí wàhálà lójijì. Lèmi ṣe ń tètè sọ tí mo rí pé ó ní bí wọ́n ṣe ń tọ̀ ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Ọ̀rọ̀ Yorùbá Nation ó gba processing, kò gba gìràgìrà. Ẹ́ okó tẹ́sí fi ń ṣèyàwó ẹ̀, inú ló ń gbé, ó dọjọ́ ìjà kó tó jáde. Lèmi fi ń pariwo báyìí. Kì í ṣe pé bóyá mo ní special interest kan tí mò ń retí tọ́lọ́hun ò tí ì máa fún mi láàrin ẹ̀yin tẹ́ ń pera yín Yorùbá Nation, tó yẹ pé òpùrọ́ ló pọ̀ jù nù yín. Màá padà sí program mi, màá filẹ̀ fún yín kẹ́ máa ṣe lọ. Ó ti di bẹ́ẹ̀ báyìí, torí mo ti rí pé ọ̀pọ̀lọpọ̀ yín, bẹ́ẹ̀ ṣe máa cause fracas, bẹ́ẹ̀ ṣe máa wá follower pẹ̀lú controversy, ìyẹn nìkan lẹ good at. Ẹ good at building up till now. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, kí ló ń porúkọ ẹ̀? Statistics tó wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation is so shallow. Àìmọye àwọn responsible people tó ń pè mí, àìmọye àwọn àfà, àìmọye àwọn wòlíì gidi, àìmọye àwọn oníṣẹ̀ṣe tí ò ń ṣe oníranù, tí ò ń ṣe pààyàn-pààyàn, tí ò ń ṣe mujẹmujẹ, tó gbé funfun, tó gbé tuntun dání, tó gbé mímọ́ dání, tó ń pè páwọn àwọn Yorùbá làwọn o, àwọn wà oṣù mọ́ṣẹ́, àwọn ò lè bójú jáde torí àwọn oní fracas. Máa dárúkọ èèyàn, máa búyàn. Ẹ má bínú sẹ́jọ́, ẹ máa wọlé ńsìn. Now, èmi ò rán màmá ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń ṣẹ́ o. Bàbá Májàsọ́lá, èmi ò mọ̀ ń pa fídíò tó lò ó. Mi ò dẹ̀ fi kọ́kọ́ sọ̀rọ̀ bàbá lẹ́kìtì rí láyé mi. Láyé mi kò ṣẹlẹ̀ rí. Ẹnìkan ṣo tí mo súnmọ́ láàrin gbogbo agitator, gbogbo àwọn tó ń sọ̀rọ̀, gbogbo àwọn tó jáde, ó ní màmá Kogi. Lẹ́yìn ẹ̀ lè rí pẹ̀lẹ́ anybody pé èèyàn ń gbójú jáde àbí èèyàn ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation pé mo bá sọ̀rọ̀, torí mo rí pé àgbàlagbà ni màmá yẹn, mo dẹ̀ rí pé akíkanjú obìnrin ni mo ṣe bá wọn sọ̀rọ̀. Ẹ ò lè bá mi pẹ̀lẹ́ anybody. Nǹkan tó lọ ń gbé síwájú mi, ó ní bo ni mo ti ráàyè ìsọkúsọ, ìbò mo ti ráàyè ìṣekúṣe, èmi tí mo gbé ṣe ọba ẹ̀rí lọ́wọ́, èmi tó ṣe pé ọba ẹ̀rí ń jà fún o, níbo mo ti ráàyè ìsọkúsọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ súnmọ́ wájú, ẹ jìnnà sí mi o, ẹ jìnnà sí mi o. Ẹ má dá nǹkan tẹ̀ nílé kó, ẹ má dálẹ̀ sórí social media o. Èmi ò mọ bó ṣe ń búyàn, mi mọ bó ṣe ń sọ̀rọ̀, mi mọ bó ṣe ń gbèyàn ṣépè, but mo ní àwọn tó lè ṣe. Mi ò ní gbójú jáde mọ́, ẹ̀ ní rí mi, wọ́n máa lọ máa pe àwọn yẹn wá. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa máa rí, àádẹ́ máa ṣe tó jẹ́ pé anything ló máa ná mi láti make sure pé kò sẹ́ni tí ò ní rí èpè yẹn. Ẹni mẹ́ta dẹ̀ lè pè ń jà, ẹni gbọ́, ẹni ṣe àtẹni tó ṣe fún, ṣùgbọ́n ó máa bà kan jù kan lọ. Why are you like that? Ẹ rí i pé mo ti ń súnmọ́ Ìgbòho, ẹ rí i pé ìmọ́lẹ̀ ń tàn sí láàrin wa, ẹ dẹ̀ fẹ́ bàjẹ́. Ẹ ṣe kínní, ẹ mú jẹ, ẹ tún ṣe kejì, ẹ ní mọ́lẹ̀ kejì jẹ o. Ìjọ tí ejò tó bá jẹ nǹkan mẹ́ta kan ló máa ń fàyè sílẹ̀. Ìjọ tí ejò bá jẹ aláǹgbá adarí pọ́n, ìjọ yẹn ló máa fàyè sílẹ̀. Ìjọ tí ejò bá gbé ọ̀pọ̀lọ́ jẹ, ikú ẹ̀ ló máa pa. Ìjọ tí ejò tó bá jẹ òkété, ikú ẹ̀ ló máa pa o. Ìjọ tí ejò bá jẹ ọ̀gà, ikú ẹ̀ ló máa pa. Ẹ̀yin tẹ́ dáwọ́lé ọ̀rọ̀ mi, tẹ́ ń sọ láì dá níwájú Chief Sunday Ìgbòho Òòṣà, lágbára Ọlọ́run, ọ̀rọ̀ mi ló máa bá ti ń jẹ́. Ìtẹ́mi tẹ́ dáwọ́lé, ó ti di májèlé fún yín o, torí pé ìjọ tí ìgbín tó bá ti fẹnu kan yọ̀, ó máa ń japó lọ sóde ọ̀run ni o. Lágbára Ọlọ́run, ọ̀rọ̀ mi tẹ́ lọ dá sí láti lọ máa stain mi tí mi ò rí tí ń rò láì dá, lágbára Ọlọ́run, ó máa báyé ń jẹ́. Ìrìn àjò tó dẹ̀ ń bẹ̀rẹ̀ yìí lórí ọ̀rọ̀ Yorùbá yìí, bó ṣe ń lójútùú tí yín máa bàjẹ́, ẹ máa padà sẹ́yìn sí ni, ẹ máa pọ́n láṣọ wọ kòtò ní bó ṣe ń kẹ́ da tó tí yín máa bàjẹ́ nígbẹ̀yìn ni. Torí mo mọ̀ pé mi nìkan kọ́ lè máa ṣe bẹ́ẹ̀ fún. Why tẹ́ ẹ̀ fi máa yẹn lọ́kàn balẹ̀? Why tẹ́ ẹ̀ jẹ́ kí máa yẹn compose, kó concentrate lé nǹkan tó wà wájú ẹ̀? Why tẹ́ ẹ̀ fi máa fi àwọn èèyàn balọ̀? Kò sí nǹkan tó dùn yàn láyé ìjọ ẹni tó gbọ́kànlé kó gbọ́ pé ọ̀tá ẹ̀ ló ń ṣe. Ǹjọ́ wo ni mo ti bá màmá ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ nìyẹn. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ̀lẹ̀ ti pè mí, méjì mẹ́ta tẹ́ ti pè mí nínú gúrùpù mi, tẹ́ ti bá mi sọ̀rọ̀ pé kí n gbójú ń bẹ̀, kò ń sọ̀rọ̀ Ìgbòho kọ́.
Inú ló bí wọn, àwọn ló gbé wọn àbí nǹkan kan. Tó bá ti sáré bínú, tó bá ti rí bínú wàràwàrà, ó ti tán, pé kí n gbàgbé ẹ̀ pọ́ sì máa bẹ̀ mí. Lóòótọ́ wọ́n ti padà pè mí o, wọ́n dẹ̀ ti sọ fún mi pé wọ́n ti sọ bí pé wọ́n bẹ̀ mí pé kí n má bínú, pé àwọn gbọ́ program yẹn, àwọn kan ló sọ fáwọn, àwọn ò pé ṣàpótí ẹ̀rí ṣá làwọn fi sọ bẹ́ẹ̀, làwọn fi bínú pé kí n má bínú. Ó ti tán nú mi o, bàbá mi, ṣùgbọ́n ṣá mo ti fi fọ́tò tèmi, mo ti yọ fọ́tò mi àti mo ti yọ pamọ́, torí mo rí i pé ìtarí ìtódé la rí, a ò mọ̀ tó tún máa ṣe lẹ́yìn ẹ̀. So béèyàn bá dẹ̀ kúrò ní, èèyàn kì í gbélé ẹ̀ kó fẹsẹ̀ rọ́. Ẹ ṣé o, wọ̀tọ́ Ọlọ́run á san fún gbogbo yín. Láì fọ̀rọ̀gùn, ìdí tí mo fi gbé bàbá Ìgbẹ́kọ̀yà wá tí gbogbo yín ń béèrè, ìdí tí mo fi gbé wọn wá, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. He is a professional combatant. It's not new. Kì í ṣe mo yà, mo gbọ́, mo yà, mo gbọ́, mo branch. Wọ́n bí wọn sínú pé à ń jagun, à ń tòlú ni. Wọ́n bí wọn sí ìlànà pé ìlú ń dojúrú o, báwo lẹ ṣe lè tuntò? Ìyà ń jẹ àwọn èèyàn o, báwo la ṣe lè kọ̀yà fún wọn? Ẹni tí ò yẹ kó jìyà, wọ́n ti ń fìyà lọ o, báwo la ṣe lè gbà á? Nǹkan tó bí bàbá yìí sí nìyẹn. Nǹkan táwọn alálẹ̀ ilé ẹ̀ ń ṣe láti lẹ̀ nìyẹn. Bàbá yìí ò dẹ̀ kì í ṣe ẹni tó dá ìlànà àbí tí a máa sọ pé olóòótọ́ wọn ní body, ẹ fẹ́ lè pè wọ́n lẹ́gbẹ́ mi, ṣùgbọ́n ṣòkòrí jìnnà sọ́rẹ́, wọn ò dẹ̀ fi yẹn ṣe. Irú àwọn èèyàn tèmi ń tẹ̀lé nìyẹn. Mo wò wọ́n dáadáa, mo study wọn. Èyí tí mo tún fi like wọn jù, bọ́ ṣe ń pariwo pé kò ṣe wọ̀, Èkó ò ṣe wọ̀, Èkó ò ṣe wọ̀, ẹni bá wò Èkó á faragbẹgba, tá a dẹ̀ rí pé àwọn èèyàn kan faragbẹgba díẹ̀díẹ̀ lóòótọ́. Bàbá yìí gbé rally tiẹ̀ wọ Èkó, nice and lovely, live and direct. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Àwọn lọ́sì dàbí baby bẹ́ẹ̀. Fún wọn ní turkey, ó ń lọ lẹ́nu wọn ni bọ́ ṣe wà yẹn. Bẹ́ẹ̀ fún wọn ní gíra, bẹ́ẹ̀ fún wọn ní burger, ó ń sẹpẹ́ lára bàbá ni. Bàbá ò tẹ̀, bàbá straight. Kò yé yín? Wọ́n dúró déédéé, wọ́n ń ṣe alábòsí, wọ́n ń ṣe olóṣèlú. Ẹni tó bá ti di pé yà ń jẹ ẹ̀mí tó wà pẹ̀lú àwọn ohun táwọn ṣe tó gùdù lé lórí, ohun tó verify lé bẹ́ẹ̀ yìí kan ṣe oní verify ṣe mọ̀, ohun tó verify lé ní láti kọ̀ yà yẹn. Wọ́n dẹ̀ láwọn legit, kì í ṣe pé àwọn tẹ́ ẹ lè sáré rope pé ẹ wọlé yìí, ó lóun activist. Kò kì í ṣe activist o, ọmọ olè kò ń ṣe àwọn tó jẹ́ pé kógun dé kọ́ lọ́ máa já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, kí wàhálà ṣẹlẹ̀ kọ́ lọ́ máa kọjá ọlọ́jà. Àwọn náwọn ọmọ tó wà sẹpẹsẹpẹ, tó ní uniform, tó wà organize, tó lè kún iṣẹ́ tí àwọn bàbá májàsọ́lá ti ṣe, tó lè kún lọ́wọ́, tó máa tún fi níyì, táwọn abiyamọ àárín wa wọn ò ní kúkú hypertension, torí nǹkan tó gbọ́ pé ó ń ṣẹlẹ̀ sáwọn boys wa ni mo ṣe gbé bàbá ẹ̀ wọlé. Ṣé yẹn tún ń dùn yín ni? Ṣé òótọ́ ni pé ẹ̀yin kan wà, ẹ fẹ́ kílẹ̀ Yorùbá rójú, ẹ kàn fẹ́ máa gbọ́ fracas, ẹ kàn fẹ́ máa gbọ́ bad news, inú ẹ̀ lẹ́yìn tí ń jẹ lẹ́tí mu, ẹ jẹ́ títí ẹ mú tí, ṣùgbọ́n ẹ ò ní yó. Ẹ máa ń ṣépè fúnra yín, máa ń fèpè bára yín ṣeré, kò kí ń já yín. Ẹ rí sample tèmi ń sọ fún yín, ẹ kọ sílẹ̀. Bàbá yìí dẹ̀ dé nìyẹn, kò láwọn fẹ́ pariwo kan, bó tiẹ̀ jẹ́ pé àwọn follower lásán tí bàbá bá pàṣẹ sìn bíi 20,000 á pé káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ ní atamátàsí, tí wọ́n ní ṣílẹ̀tẹ̀, tí wọ́n ní lọ síbi tí ò yẹ kó lọ. Ohun tí mo rí, tí mo mọ̀ ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ohun tí mo mọ̀ ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, pé kí àrìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni, kó má di wípé àwọn èèyàn wá bára wọn níbi tí wọn ò fẹ́. Mo dẹ̀ pé bàbá yìí, adẹ̀jọ́ sọ̀rọ̀. Ṣé yẹn ló tún wá ń bí yín nú? Ọlọ́run ò lè fún yín ṣe. Láì fọ̀rọ̀gùn, ẹ̀yin tẹ́ náwó sí wa, adúpẹ́. Lágbára Ọlọ́run, ẹ ò ní wálẹ̀. Ẹ̀yin tẹ́ ṣì ń gbèrò àti náwó sí wa, lágbára Ọlọ́run, ojú ò ní tì yín. Iṣẹ́ tẹ́ rán wọn, wọ́n ti múra wọn lọ jẹ báyìí. Iṣẹ́ àlàáfíà sílẹ̀ Yorùbá. Omi ò wá ní balẹ̀ kẹ́ má rí pa ẹ̀, ọlọ́jọ́ balẹ̀ ta ṣàràṣàrà.